Òwe òní lórí Bembeyeke TV. Ẹni tó jìn sí kòtò, ẹ̀ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé: ẹni tó jìn sí kòtò, ó kó ará yòókù lọ́gbọ́n. Èyí túmọ̀ sí pé ẹni tó jìn sí kòtò, nígbà táwọn yòókù bá rí i, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó ti kọ́kọ́ jìn sí kòtò ò mọ̀ pé kòtò wà níbẹ̀ kó tó jìn sí i. Gbàrà táwọn yòókù bá ti rí i, wọ́n ti mọ̀ wípé ewu kan wà níbẹ̀ ni, wọ́n á sì yẹ̀ba fún kòtò náà. Ìyẹn túmọ̀ sí pé àṣìṣe àwọn míì, ó sábà máa ń kọ́ àwọn míì lọ́gbọ́n láti má ṣe fi já sí kòtò ọ̀ràn tàbí lùgbàdì burúkú eléyìí tó lè yọ wọ́n lẹ́sẹ̀ sílẹ̀. Ìyẹn ni pé a gbọ́dọ̀ máa fọgbọ́n ọlọ́gbọ́n sọgbọ́n, ká máa fi ọ̀rọ̀ àwọn ẹlòmíì kọ́gbọ́n, kán má bàa fi tiwa kọ́gbọ́n, tàbí káwa fúnra má bàa fi tọ̀rọ̀ ara wa kọ́gbọ́n. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi wá lórí Bembeyeke TV. Bembeyeke TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bembeyeke TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like ẹ, kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bembeyeke TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bembeyeke.